Ẹ kú oríire. Àwọn méjèèjì pawọ́pọ̀, ìwà pawọ́pọ̀ wọn, oore Ọlọ́run wá jáde. Bẹ́ẹ̀ yẹn bá wáyà yín kọ́ dàbí gbólóhùn kan ni à ń wí fún o. Bàbá ní sọ pé alẹ́ ìkàbí ìwà sọ̀fà. Ìmọ̀ ti wà o, owó ti dé o, iyì ti dé o, ẹ̀mí gígùn àlàáfíà ló kù o, àti kọ́ ẹ̀rí ìsìjábà ọwọ́ àdọ̀wọ́ yín o, èyí dáyé ṣe o, ìkọ́wánu sọ̀fà yìí ni ẹ kó jọ o.
إنهم عماد إن استنجدتهم وظهور.
Bẹ́ẹ̀ bá ti rí ẹmẹ̀wà dáadáa, yóò mọ gáìdì yàn ẹ láwọn tó jù yín lọ tí ọmọ tẹ̀lé yín o. Níjọ́ tó tí wọ́n bá ń gbà fún àáfàá wa ni àwọn ní ẹjọ́ wọn máa sọ pé àáfàá wa ni, ẹ̀yin ẹ má pè mí làáfàá yín.
الله أكبر وما بالكثير
Ó ti tó.
Àti wọn yé fọjú erí pín ẹ ọjọ́ orí òde bẹ́ẹ̀, ẹni ọba ti ní ó ní náà ni tí wọ́n fi ń fún tọ́ba ti ní wọ́n sì gbé kabẹ̀. Bàbá tí wàá gbé yín kabẹ̀, èmi náà wàá fọ̀rọ̀ kan kọ́rọ̀ bàbá wa yára. Kí lọ́rọ̀ náà? Làtàjẹ́l wàlà tẹ́gẹ́dọ̀ fásitì.
Bàbá ọba lọ́rin ètẹ́mi lọ́rùn. Mo fẹ́ wo orin tí ò ní náwó sílẹ̀ àfáà límì. Okùn tí bàbá wa Aláàjì àgbà fi lé e. Ẹni sùúrù, gbogbo nǹkan ló ní pilẹ̀. Gbogbo nǹkan mẹ́tẹ̀ẹ̀ta táwọn ibi ó ti pilẹ̀ rèé. Kò síbi kan lọrin tí mẹ́tẹ̀ẹ̀ta ti pilẹ̀ àfìyà yín. Bẹ́ẹ̀ bá wá gbọ́ dáadáa, ẹ ní ma bí a bá fẹ́ gbà kan imọ́ yín lọ́wọ́ ẹ̀ nígbà pàwọn alalẹ̀ rẹ̀ má gbé lọ. Látàkàfù dáráká ta ló fi yí nkún ẹ́? Bàbá wa Aláàjì àgbà látẹnu oní bàbá wa oníwàsí àgbáyé ni wọ́n fi kún pé wallahu ya asimuka. Ẹlẹ́ẹ̀kejì náà láta ẹ máa wí pẹ̀lẹ́pẹ̀lẹ́. Látàkáfù dárakan wà látàkṣà. Bàbá wa mufti ẹlẹ́ẹ̀kẹta àwọn ni wọ́n wí alifatul awwal. Alifa wo? Ẹ má sọ pé alifatul wúlá o, wọn èsì kéwú kéyà yín o. Ẹlẹ́ẹ̀kẹta ńkọ́? Láháólá maka mọ ọmọ Aláàjì àgbà ló fi kún un. Kò sí ìkókó òǹbì kankan yàrá iná gbogbo ẹ̀kẹ́ máa wí pé bàbá wa Aláàjì àgbà wa ní ká bẹ̀rẹ̀. Wọ́n ní àfa wa tí wọ́n ké Al-Qur'ani fún wa, gbogbo àwọn wìrìwìrì ẹ̀ tún rí tìfáwù tí bàbá tún ṣe lónìí, ìbẹ̀rù Ọlọ́run wọ́n tún fi ṣe é. Gbogbo àwọn ajá náà sì bàbá níbẹ̀ kọ́, ṣùgbọ́n ẹ jí kí wọ́n wí tán. Sheikh wa Muhammad Musa falyatafaddal mashkura minna ma'jura min Allah.
السلام عليكم ورحمة الله وبركاته. اسمي محمد موسى، أنا طالب من مدرسة الزمرة الأدبية الجمالية. أعوذ بالله من الشيطان وإياك نستعين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم، غير المغضوب عليهم ولا الضالين، غير المغضوب عليهم ولا الضالين. صدق الله مولانا العظيم.
Ẹ̀yin jàmọ́, ẹ dákun, ẹ mójú kó òfin ohun mi ò lóòkè tó nǹkan.
صلى الله عليه وسلم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Bàbá wa Alájí Àgbà tó ní Al-Khalifatu al-awwalu, Al-Khalifatu al-thani, Al-Khalifatu al-thalithu, Al-Khalifatu ar-rabi'u. Wọ́n la wá sọ lọ́dọ̀ Ọlọ́hun nípa àṣeyítánì ẹni ẹ̀kọ́ ẹni gbé. Wọ́n bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wọn pẹ̀lú gbólóhùn Ọlọ́run tí a ń pè ní Bisimilahi Rahman Rahim.
بكل فرح وسرور يسرني أن أرحب بكم في هذا التجمع الديني لجمعية أنصار الإسلام في نيجيريا تحت رعاية مؤسسها ومديرها العام لجميع مؤسساتها التعليمية سماحة الشيخ محمد كمال الدين حبيب الله موسى الأدبي رحمه الله تعالى.
Bàbá wa Alájí Àgbà tó ní wọ́n ní pẹ̀lú gbogbo tó ń jẹ́ ìdùnnú, ìyọ́nú làwọn bẹ̀rẹ̀ gbólóhùn àwọn báyìí pé àwọn kí gbogbo àwọn jàmáà tí wọ́n jẹ́ àlejò wa ní Ansarul Islam, àwọn kí wọ́n sí ìpàdé tó ṣe pé tá a bá wo ìpàdé náà látòkè láàrin níparí ẹ̀sìn ló pa gbogbo ẹ̀. Àwọn kí gbogbo jàmáà yìí sí ọ̀dọ̀ bàbá wa Aláàjì Àgbà tó ṣe pé gbogbo ìjókòó wa yìí lábẹ́ àlùbáríkà, lábẹ́ dúdùn àti wàhálà nípa ẹ̀sìn bàbá wa Aláàjì Àgbà Al-Mufti al-Awwal limadinati Ìlọrin wa dawaiha, bàbá wa Fadilatu Sheikh Muhammad Kamaluddin Habibullah Musa Al-Adabi.
حضرة الإمام الجليل، اسمحوا لي أن أهنئكم على تواليكم هذا المنصب، وأدعو الله أن يوفقكم ويسدد خطاكم في أداء مهامكم، وأسأل الله أن يمن عليكم بالصحة والعافية وطول العمر والرخاء.
Bàbá wa Aláàjì Àgbà wọn làwọn lo àsìkò yìí láti gba yọ̀ǹda lọ́dọ̀ bàbá ìmáàmù àgbà. Ẹ̀yà ń bẹ̀ lẹ́ẹ̀kan sí i. Ká tún bẹ̀ lẹ́ẹ̀kan sí i. Wallahu ya'simuka minan nas. La takhafu darakan wala takhsha wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ẹ̀kọ́ ńlá náà nìyí. Bàbá náà wọn tọrọ yọ̀ǹda lọ́dọ̀ bàbá ìmáàmù àgbà tó ní bàbá wa Tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, bàbá wa Muhammad Bashir Dasuki, bàbá wa ìmáàmù Fúlàní, ìmáàmù àgbà nílùú Ìlọrin. Bàbá ni ẹ yọ̀ǹda fáwọn káwọn kí lórí ìyọ̀ǹda Ọlọ́run àti ìtọ́sọ́nà Ọlọ́run tó ṣe fún bàbá wa ọba ìlú Ìlọrin àti gbogbo agbègbè ẹ̀ láti yàn yín fún wa nílọrin gẹ́gẹ́ bí ìmáàmù tó tún kà tó sì kájú ẹ̀. Bàbá ní ẹ yọ̀ǹda káwọn kí yín, káwọn sì ṣàdúrà bọ́lọ́mọṣàwọ̀ lálùbáríkà yìí tẹ́ wá yín. Gbogbo tí ń jẹ́ ìran ìtọ́sọ́nà, ẹ̀mí gígùn àtàláfíà ara, ọlọ́mọṣàbọ̀ ṣògbó ẹ̀ fún yín.
وأخيرا لا يفوتني أن أقدم جميع شكري وعميق تقديري إلى سمو الأمير خليفة شيخ عالم.
Bàbá wa Khalifa, wọ́n ní ní àsìkò yìí bákan náà, àwọn fẹ́ fi àsìkò yìí láti dúpẹ́ fún bàbá ọba ìlú Ìlọrin àti gbogbo agbègbè ẹ̀. Bàbá wa tó ṣe fáwọn náà ni Khalifa Àfàgbà Sheikh Alimi. Bàbá náà dúpẹ́ fún wa fún yín tí wọ́n ṣe fún wa nílọrin tá a lè gbàgbé. Wọ́n yan ìmáàmù tó kájú ẹ̀ tálùbáríkà fún gbogbo ara ẹ̀, wọ́n yàn fún wa nílọrin.
وفي الختام
Bàbá ní ìparí.
نرفع كف الذراع إلى المولى جل وعلا أن يجعل تجمعنا هذا تجمعا مرحوما.
Bàbá ní àsìkò yìí á tẹ́wọ́ wa sọ́dọ̀ Ọlọ́run ọba tí máa gbàdúrà. Ìpéjọ wa tí Ọlọ́run ní àpéjọ nírọ̀lẹ́ yìí tó jẹ́ ìpéjọ ti àlùbáríkà ti ìdùnnú ti ẹ̀sìn yìí. Ọba tó ṣe ìkójọ náà níjókòó ìjókòó alálùbáríkà, dákun Ọlọ́run mọ́jà àlùbáríkà òkú nìjókòó náà láéláé.
ولا تجعل فينا ولا معنا شقيا.
Bá a ti jókòó yìí láàrin wa ní àbíyọ́tò wá wá gbogbo ẹni tí ń jẹ́ lérí igbó èèyàn, dákun ọlọ́mọdé ó sí láàrin wa bá a ti jókòó yìí. Kọ́dà mọ́jọ ọláyè tí ó fi wá wọ àárín wa wá níbi tá a jókòó yìí.
ولا مطرودا من رحمته.
Gbogbo ẹni tí wọn Ọlọ́run ti yọ kó nú àánú rẹ tí ọ̀sán àánú Ọlọ́run lára ẹ̀, dákun ọlọ́mọdé ó sí láàrin wa bá a ti jókòó yìí. Mọ́jọ ọláyè wọ àárín wa bẹ̀rẹ̀ yọ̀ọ́ra ìjókòó mbẹ̀.
إنه ولي ذلك.
Ee, ọba tí bàbá ń pè yín, òun náà lọ́ba tó lágbára láti lè ṣe ogun tá à ń wí, ọlọ́mọ́ta ṣe bẹ́ẹ̀.
والقادر عليه.
Kò sẹ́ni tó lè gba tá à ń wí yìí, kò sẹ́ni tó lágbára àti gba àdúrà yìí tó yàtọ̀ sọ́lọ́run tí bàbá ń pè yìí.
وإنه نعم المولى ونعم النصير.
Ó mọ́ńdà ńlá Ọlọ́run náà, ọba tó ṣe pé bí ìrànlọ́wọ́ ẹ̀ bá ti dé sọ́dọ̀ èèyàn, kò sẹ́nìkan tó lè mú ìrànlọ́wọ́ náà kú o. Kò sẹ́nìkan láyé tó lè ṣe ìdẹ̀kùn fún yàn tí ì bá ṣe Ọlọ́run tá a wí yìí.
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
A nígbàgbọ́ pé kò ságbára kánbì kan, kò sí ètè kánbì kan, àti gbogbo tí ń yágbára tètè kò sí nìkan kan, ọ̀dọ̀ Ọlọ́run nìkan ló wà.
والسلام عليكم ورحمة الله وبركاته.
Àwọn làwọn kí gbogbo jàmáà pé ìkí Ọlọ́run, àlùbáríkà Ọlọ́run yóò máa bẹ pẹ̀lú gbogbo wa.
Èyí tó kàn báyìí òun ni ká gbọ́ ọ̀rọ̀ látẹnu bàbá wa National Missioner fún Ansarul Islam. Bàbá wa Alhaji Àgbà, wọ́n wá ní bẹ́ẹ̀ ṣe máa gbádùn wọn jọ́ mẹ́jọ jọ́ mẹ́jọ òun, ẹ gbádùn wọn lónìí náà. Àmọ́ bí wọ́n bá ti sọ̀rọ̀ náà tó bá a ṣe máa gbádùn wọn tí ọ̀pọ̀ díẹ̀ wọn, wọ́n ní bàbá wa Mufti àwọn náà sọ̀rọ̀. Ètò tí bàbá ti gbélé wa lọ́wọ́ lé ní Shehu Usman ojú ẹkún. Wọ́n wá ní bàbá wa ìmáàmù àgbà náà wàá sọ ọ̀rọ̀.
Bismillah.
الحمد لله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Bàbá wa yára.
أيا من كلما نودي أجابا ومن بجلاله ينشئ السحابة وكلم في الدجون سابه الطفل كلاما ثم ويا من رد يوسف بعد بعد وكان أبوه ينتقم السحابة.
Masarika.
وخص أحمد واصطفاه وآتاه الرسالة والكتابة وكرمه وسماه حبيبا وآتاك من شفاعته الكعبة. لك الفضل المبين على عطوه منعت به وضاعفك ثوابا. جبل الشيخ كمال الدين كل المرامي أمين يا مولى المثابة مرامي أمين يا مولى المثابة.
Àwọn bàbá wa Àlàjì Àgbà
يا الله.
wọ́n ní ká papọ̀ pé a'udhu billahi minash shaitani rajim.
بالله من الشيطان الرجيم.
Bismillahir Rahmanir rahim.
بسم الله الرحمن الرحيم.
Alhamdulillahi rabbil alamin.
الحمد لله رب العالمين.
Arrahmanir rahim.
الرحمن الرحيم.
Maliki yawmiddin.
مالك يوم الدين.
اللهم صل على سيدنا محمد وعلى آله وصحابه وسلم.
اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم.
آمين.
آمين.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
الحمد لله.
Àyà Nabi Muhammad.
صلى الله عليه وسلم.
Àwọn bàbá wa Àlàjì Àgbà dábàlọ́wọ́ hayà.
الله حياته.
Tí n bá ti dákọ̀ bàbá wa Àlàjì Àgbà, gbogbo àwọn àfáà wa mọ̀ pé àwọn náà mo dákọ̀ òun torí àsìkò yìí. Bàbá Sẹ́ríkì Malamai, bàbá Grand Kadi retired, àáfàá wa bàbá wa Sheikh Suleiman professor àti gbogbo ẹ̀yin àáfàá wa. Àwọn bàbá ń kí bàbá mufti. Ń bá ní mufti ẹni dìyà rẹ̀ a ó ti tó àti ní dìyà rẹ̀. Bàbá wa Mọ̀lámí Bándómọ̀, iṣẹ́ tí mo kọ́ fẹ́ jẹ́nu nínú ilé ni wọ́n ti bẹ̀ mí ń sẹ́. Mo wá fẹ́ jẹ́ ń ta gbangba.
Allahu akbar.
Bàbá wa Àlàjì Àgbà ni alọ, wọ́n ní àlọ́ kí wọn. Wọ́n wá ní àlàákì ọ̀dà kéèyàn jẹ́ lóòótọ́ ẹ ti ṣe ẹ tún bá ń ṣàdúrà kàn ṣe fún bàbá mufti. Mo wá ṣàdéhùn pẹ̀lú bàbá Ọbádọ́mọ̀ pé yín sì jíṣẹ́ náà. Ẹ ṣé o.
Ṣeun, ṣeun bàbá.
Ọlọ́run ó kì í pẹ̀ ṣe.
Àmín ya Rabbi.
Mo ti jẹ́ o bàbá. Mo wá fi jíjẹun kí gbogbo ẹ̀yin ìlàrí Ọlọ́run níjòkóó lórí àsìkò ọjọ́ ti lọ. Gbogbo àwọn àfáà wa tẹ́ rí tí wọ́n sọ̀rọ̀ ní tí dòktóòrù wa Bulbul Adabi.
أدام الله حياته.
Bulbul Adabi ẹwí.
بالأدب.
Bẹ́ẹ̀ bá ti gboyè ilé Sheikh Alimi, omi ọmọ tẹ̀lé ni yóò wá máa bẹ lábẹ́ Sheikh Alimi. Iṣẹ́ táwọn bàbá rán gbogbo wa nù. Ẹ ṣé o. Àbá ìmọ̀mọ́ àgbà tèmi.
Ẹ káàbọ̀ sáyé yín. Ẹ káàbọ̀ sáyé yín. Nǹkan kan náà ni wàákínní tájùlẹ̀ àdábì, tájùlẹ̀ mọ́mìnì, ààtò àgbàjì, gbogbo ẹ̀ náà ló transform sára bàbá òbándómà àgbá ìbùdómà bákan náà ni. Ẹ ṣé o, àbẹ̀ Ọlọ́run fún yín tẹ́ wá ọmọ dáa púpọ̀ o. Àwọn àfáà yín mọ̀ fẹ́ dáadáa fún yín o. Ẹ máa mọ iyì tí wọ́n ṣe lónìí. Bàbá tí ń kò lé ọ tá a kírun tán o, tá a sì jẹun tán, wọ́n wá ń sọ báyìí pé a máa bọ̀ wá sàǹsà Islam. Gbogbo ń tọ́jú èèyàn láyé, Ọlọ́run ni wọ́n máa gba bí kọjá ni. Àkọ́kọ́ òde tẹ́kọ̀ọ́ lọ lẹ́yìn tẹ́ kírun, ibi wọ́n mú yín wá ní.
La ilaha illallah.
Ẹ̀rí fẹ́ ká máa bẹ pẹ̀lú ìfẹ́ ọmọ dáa púpọ̀ o.
Akramakumullah. Alayka bi
Irọ́ irọ́, bisimilahi rahman rahim, wa'tasimu bi hablillahi.
واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا.
Ẹ̀hẹ́n.
واذكروا نعمة الله عليكم إذ كنتم أعداء فألف بين قلوبكم فأصبحتم بنعمته
Ikhwana.
Alimufti wa Ubandoma.
Ah, ah, ẹ ti bá ń tú u. Alimufti wa Ubandoma. Ah, mo mà dúpẹ́ o. Mo wà láàrin àwọn méjèèjì, inú mi ń dùn lónìí, omi ò jábọ́ lójú mi.
واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا.
Bàbá mufti, ẹ ṣe ẹ àwọn àfọ oníkímà wọ́n ní ìlàm annalimawaddata wálé òhúwàtà waziyarata
أكرمكم الله.
sábàbù tààlùfì. Lọ́mọ o, bàbá Professor Jimba, bàbá Professor Aláṣọ, dọ́kítọ́rù wa, ẹ̀ṣẹ̀ yóò ṣà adìrìdùwà ìlàm lọ́mọ ìwọ́tọ̀ ọbẹ̀ wà sílẹ̀ ní wà sí àlàjì àgbà anàlẹ̀
المودة
ìfẹ́ wálé òkú wátà ìjọmọ̀ ìyá wá ziyarata mo ti rí ọpẹ́ mo wá kí ọ ní fún o ṣe rí ìhun sàbábù tààlùfì tàkálùfù kọ́ tààlùfì fáàláfà bẹ́ẹ̀nà kùlùbì yìí.
فأصبحتم بنعمته إخوانا.
Ìmọ̀ ṣokùnfà kéèyàn ó sopọ̀ ní.
الله أكبر.
Wàtàálùfù sàbábù lìkù wátì. Bẹ́ẹ̀ bá ti wá sopọ̀, èèyàn lágbára. Àwọn bàbá kúnnù ẹ̀ láti máa sọ fún wa púpọ̀. Ẹ ṣe pẹ̀lẹ́ o, tafarruquna yusabbibu da'fa. Gbogbo àwa kéékèèké, àwọn àfa wa ni bàbá ò ní tafarruquna yusabbibu da'fa. Àgàgà tó bá jòkó táwọn bàbá tẹ́ bá ń parí ìjà ó rí àtàálùfù yusabbibu kuwwa sàbábùlì kuwwa, òun ni ó ṣokùnfà kéèyàn lágbára. Kò wá tí ì dákẹ́ o, ó wá ní wálé kù wá tó sàbábù tàkìwá.
القوة سبب القوة التقوى.
Wàtákìwá ó wá ní sórí tàkìwá tó rí un hisnu mani yamna udaima wàyúnálù bí ìragaib àràgáìbù wà ní.
حصن منيع.
Ọlọ́run ó mú jọ wa. Ẹ sábà ń fagi sí i báwọn. Ẹ wá rí lónìí, bàbá imam, ẹ kú oríire. Àwọn méjèèjì pawọ́pọ̀. Ìwà pawọ́pọ̀ wọn, oore Ọlọ́run wá jáde. Bẹ́ẹ̀ yẹn bá wáyà yín kọ́ dàbí gbólóhùn kan ni à ń wí fún o. Bàbá ní sọ pé alayka bí ìwà sọ̀fà.
عليك بإخوان الصفا فإنها عماد إن استنجدته والظهور.
Ìmọ̀ ti wà o, owó ti dé o, iyì ti dé o, ẹ̀mí gígùn àlàáfíà ló kù o, àti kọ́ ẹ̀rí ìsìjábà ọwọ́ àdọ̀wọ́ yín o, èyí dáyé ṣe o, ìkọ́wánu sọ̀fà yìí ni ẹ kó jọ o.
فإنهم عماد إن استنجدتهم وظهور.
Bẹ́ẹ̀ bá ti rí ẹmẹ̀wà dáadáa yóò mọ gáìdì yàn. Ẹ láwọn tó jù yín lọ tí ọmọ tẹ̀lé yín o. Níjọ́ tó tí wọ́n bá ń gbà fún àáfàá wa ni, àwọn ní ẹjọ́ wọn máa sọ pé àáfàá wa ni, ẹ̀yin ẹ má pè mí làáfàá yín.
الله أكبر وما بالكثير ألف خير وصاحبه.
Ó ti tó ọ̀wá rí níparí sọ ẹ̀rí àwọn tó wá dàgbà tán tẹ̀lé yìí, níjọ́ tágbà bá já wọn jẹ ẹgbẹ́ tí wọ́n máa lo jíjáde o. Ẹ má rí i pé wọ́n fọwọ́ tẹ owó. Àgọ́ jágbàjẹ́ ń jọ mí. Tọ́ba ti wá jáde ẹ wá kájú kúò ń padà ń bọ̀ wá subhana rabbika.
Bàbá wa Aláàjì àgbà, bàbá wa Aláàjì àgbà.
Ó kù sẹ́kàn sà. Ó kù sẹ́kàn akramakumullah. Àáfàá Musa tó kí alukuraanu yìí, ọmọ yìí wọn àtẹ́ná iná àtẹ́ná látọ̀fà, wọ́n ní kọ́ máa palẹ̀ mọ́ umura lọ́dún yìí. Àtẹ́ná orúkọ rẹ̀ Muhammad Musa, ó bẹ̀rẹ̀ oríire tí ẹnu ni Ọlọ́run níjó derí ibú. Ọlọ́mọ wàá jáde náà parẹ́ láéláé. Òun náà ló fún wa mọ́tò lọ́dọ̀ mọ́mú ọ̀fà níjó ní lọ́dọ̀ bàbá wa mọ́mú ọ̀fà ní kí ló ṣe mọ́mú ọ̀fà tí èso ń kéta, ó ní ra mọ́tò fún sẹ̀ńtínárì, owó wọlé bẹ́ẹ̀ kò ní burú fún mọ́mú ọ̀fà àti gbogbo ẹni ọba ṣe àmì àtẹ́ná. Ọlọ́run jẹ́ ọmọ dá sí ni kúmúra ti dúró fún ọmọ mi náà.
Bàbá wa Aláàjì àgbà, bàbá ni wọ́n mú àfáà ní umura yìí wá. Mo sọ nípìnlẹ̀ pé àfáà ilé sàmì, wọ́n sì sọ fún mi pẹ̀lú àwọn àkànnú ilé, wọ́n ní kò sí táwọn fẹ́ kọjá pé àwọn ará mi ò ríire lára rẹ̀, àwọn ìfẹ́ kó ṣe àmọ́ pé lọ́gbà umura yà yìí. Èmi nìkan kọ́ ṣé Usman ojú ẹkún bẹ́ẹ̀, èmi nìkan kọ́ ṣé Abdulhamid bẹ́ẹ̀, ṣé Ulukumanu ojú ẹkún bẹ́ẹ̀, ṣé Sọ́ọ́lù Mustapha Sọ́ọ́lù àbùdọ́tọ̀ Sọ́ọ́lù wọn bẹ́ẹ̀. Wọ́n wá ní lẹ́yìn bẹ́ẹ̀, àáfàá wa Sheikh wa Mufti, àwọn ni ọ̀rọ̀ kàn. Bàbá wa Pọfẹsọ Jimba, nígbà tẹ tẹ̀léra yín tó níyì nínú ìgbìmọ̀ tó bá yàn, tèmi náà jọ kan nínú ìgbìmọ̀ náà, mo wà number 5 out of 9. Bàbá wa Pọfẹsọ Jimba ní àwọn nínú àwọn ń dùn jù báwọn ṣe rí yín lẹ́yìn ara yìí. Ẹ dàpọ̀ ẹ gbọ́rọ̀ yìí, ẹ méjèèjì. Bàbá láwọn nínú àwọn ń dùn báwọn ṣe rí yín lẹ́yìn ara yìí. Tó ń gbẹ́nu sáà ní àwọ̀ ọmọ Aláàjì àgbà, àìfẹ́ kí wàhálà kankan ṣẹlẹ̀ àti gbogbo àwọn ọmọ àfáà míì náà. Àmọ́ bọ́ bá ti wá ṣẹlẹ̀, á wá dúró bí odò bá gé wa mọ́, ká mọ̀ wá di mùnáfìkì, torí gbogbo ẹ̀ ni wọ́n ń gbé káàkiri. Èmi ọ̀rọ̀dọ̀ mufti dé nísìn, àbí mo dọ́dọ̀ yín?
Ẹ mo débẹ̀, ẹnì kò lè fíìmù mi, mo ti fírì. Bàbá Professor Jimba, bàbá Professor Aláṣọ, bàbá wa, àwọn bàbá wa ní Jimba, àwọn alájì wa Isahak Jimba alátàrí, mo fútí lọ́kẹ̀ mi nígbè fún wọn. Má wulẹ̀ náwó, má náwó, ọ̀fẹ́ràn wọn tó mi, ọkàn fẹ́ sasa sí mi ni. Bàbá wa Justice Harun, wọ́n ní scholarship junior secondary school àti senior secondary school. Àbá tó ké Kùránì àádẹ́ni tí ó gbé yunifásitì rẹ̀ náà, MKU ló sì lọ, àbí ibo ni ó lọ? Ibo ni ó lọ? Ẹ́ wọ́n ní mọ́rídùsì ní kó ti wá kà á iléèwé tí ó lọ. Wọ́n ló ti wà ní secondary school, àbí wọ́n ló ti wà ní secondary school, ẹ́ junior. Ẹ bàbá sọ̀rọ̀, bàbá sọ̀rọ̀ yìí tó bẹ́ẹ̀, mẹ́wàá mi ò tó bẹ́ẹ̀, bàbá sọ̀rọ̀. Bàbá wa Aláàjì àgbà ní sọ̀rọ̀, ẹgbọ́n lọ́n tóbi lẹ́ẹ̀kan náà. Bàbá wa Aláàjì àgbà, wọ́n ní àáfàá wa Muhammad Musa, sẹ́mi pé nbẹ́ nù kọ́ mi, ana Hussein Musa Muhammad al-Bashir. Bàbá wa Muhammad Musa, wọ́n ní bàbá wa Honourable Justice Harun, retired Grand Kadi but not tired. Wọ́n láwọn àwọn monetize gbogbo ẹ̀kọ́ scholarship rẹ̀ tí ó fi dé, tí ó fi parí secondary school, ti university náà dé láìpẹ́ yìí. Bàbá wa Mufti Almadad.
Àásùláì mẹ́ta ọjọ́ ti lọ. Àmọ́ Àlùkùránì ní má jẹ́ ń dára o, kọ́ sáyà kan ní kó kú. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والآتي لما سبق الناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقدار العظيم. هديت مني لك يا رسول الله. Akí Ọlọ́run, àyà Nábì wa Muhammad, àlékún yọ́nú Ọlọ́run àtànú ẹ̀ kó bá gbogbo àwọn ẹni Ọlọ́run bá lápapọ̀, látàrí Sheikh Ahmed Tijani, Mọ̀lánà Sheikh Alhaji Ibrahim Niass, Sheikh Abubakar Siddiq Almiskin Billah, صاحب الولاية الكبرى فضيلة الشيخ آدم عبد الله العلوري، وبابا مرحوم الدكتور العالم مفتي الأول فضيلة الشيخ كمال الدين الأدبي.
رحمة الله عليه.
Ọlọ́run wọlá gbogbo àwọn bàbá tá a dárúkọ tí wọ́n ti lọ síwájú Ọlọ́run, gbogbo àwọn àgbàlagbà wa, bàbá àgbà sí Tajul Adab, Tajul Mumin, lágbárí dìde wọn ní gbogbo àwọn ẹni Ọlọ́run, Ọlọ́run sábà yọ́nú sí wọn.
Àmín.
Mo kí bàbá wa tá a wà ní kalẹ̀ wọn, bàbá wa Aláàjì àgbà tòní, akramakumullah. Ọlọ́run mọ́sàdí àrí yín pẹ́ o, bá a mójútó yín o, Ọlọ́run bá a mójútó yín, bá a ṣe yín pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àmín.
Mo fi kalẹ̀ yín kí bàbá wa àgbà, bàbá Sẹ́ríkì Màlámí.
أدام الله حياته.
Mo kí bàbá wa àgbà, bàbá wa Fadilatu Sheikh Kọ́dí Harun.
أدام الله حياته.
Mo kí bàbá Professor Jimá Jamiu, Ọlọ́run bá mójútó yín, àdúgbò àgbàlagbà, ẹ dákun torí àkókò ni.
Mo kí ọba Professor Jimba, mo fi kí gbogbo tí ń jẹ́ àpárá fíṣẹ̀ dáhùn torí àkókò ni o. Mo wá kí àlùfáà wa àṣẹ́kẹ̀ wa Ubandoma, ìmáàmù Central Mosque fún Nàìjíríà. Ọlọ́run ibi tó ṣe ilé yìí kọ́ mọ́ta kú o. Ọlá nàbí wa Muhammad. Ọ̀gá ṣèkì wa Usman àti gbogbo àgbààgbà torí àkókò. Mo wá kí bàbá wa yára. Ọlọ́run bá kí yín o. Mo kí àwọn grand card wa Sheikh Abdulateef, Ọlọ́run bá kí yín o. Mo kí àwọn Dr. wa Hussein àti gbogbo àwọn dàkátìrà wa tí wọ́n sì kẹ́lí mọ́ tarhib àfọ́ àtúkẹ́ al-Qur'an. Mo wá kí bàbá wa imam àgbà. Ẹlẹ́gẹ̀dẹ̀ ibẹ̀lẹ̀ kan sí, ẹ̀jẹ̀ ibẹ̀lẹ̀ kan sí. Wallahu ya'simuka la takhafu daraka wala. Àdúrà mi tí ó máa jẹ́ ọ̀rọ̀ mi, bàbá ọlọ́lá ọba ìlú Ìlọrin àti gbogbo agbègbè rẹ̀. Lẹ́ẹ̀kan sí, lẹ́ẹ̀kan sí, ya'simuka la takhafu. Àtìgbà wọn, àtàgbà wọn, àtọ́lá wọn, ọlọ́mọ bá kàkà jẹ́ ń bẹ́ẹ̀. Àtòní wọn, àtọ̀lá wọn, àtọ̀túnlá wọn, ọlọ́mọdé kan bàjẹ́ ń bẹ́ẹ̀. Ó gbọ́ ọ̀nà tọ́lọ́run wá fi dúpẹ́ fẹ́ dá ní kó bá fi dúpẹ́ fún wọn. Torí tí ń jẹ́ àṣẹ ìlú ìyọwọ́ wọn lọ́wọ́. Ẹni bá sì wù wọn wó fún ọ̀hàfọ́ àkànkì Ṣéhù Tìjání, ó ní anta babullahi ayumurihi àtàwù mìgẹ́ríkà láàyè dùn láàyè dùn. Ọ̀hún wọ́n ní anta ó ní wọlé nọ̀nà Ọlọ́run ayumurihi nítorí ẹni bá wọ̀ ni ó fún. Ẹni bá gbọ́nà mí yàtọ̀ sẹ́nu ọ̀nà rẹ̀, wọn ò ní sílẹ̀kùn fún un. Bàbá ọlọ́lá ọba lọ́rin nù, ọba tó wà ní oró ń tọ́pọ̀ tó tóbi tó yìí téyìn jẹ tán, tí wọ́n wá ròrò àyà àwọn àgbàlagbà láti 46 years. Ilé àwọn ẹni Ọlọ́run yìí kú, àmọ́ máa ń sùn. Bàbá dókítà ló tún lè sáré. Bàtà sàmú àìkọ́sọ́ wà hún ròkò. Ó wá sùn láti 46 ọdún, bàbá sì jí látara bàbá wa ìmáàmù tòní. Ọlọ́run bá wa dúpẹ́ fún wa o. Ọlọ́run bá wa dúpẹ́ fún wa. Ẹ̀kejì, gbogbo wàhálà tí wàhálà mi ò bá dùn máa wá ń ṣe láti jọ́ tó ti bẹ̀rẹ̀. Àrùkọ́ ni kùlì ìmádù fasarallahu àmàdàkùn wal mu'minuna náà ni wọ́n wá rí náà rí. Wọ́n tọ́ka síṣẹ́ àfọ́ àyípé yá kí wọ́n náà bá ti kí àwọn ẹni wájú. Ọlọ́mọ bọ́lá bàbá jẹ́ o. Ọlọ́mọ bọ́lá bàbá jẹ́ o. Má bọ́lá àfọ́ Àlímì jẹ́. Má ba ìlú Ìlọrin jẹ́ mọ́ ọ lọ́wọ́. Má sọ wọn dọba àbòmí. Bàbá wa imam, ọba tó rí ibẹ̀ tó fi yín síbẹ̀. Ọ̀jọ̀gbọ́n kan kì í sọ̀fẹ́ o, ọ̀fẹ́ kọ́ ló bá dé. Ó ní ràyètù akìlọ̀ lámúyẹ́pẹ̀ ní intisaba, ó ní wàlámù yuksim àlá àdàdì wàláwánà ní nàtàkọ sàmàtì àwálé àbá wọ́n sì bàtà ìbànínà.
Ń tọ́ ẹ pé kéèyàn lọ́pọlọ bí ìmáàmù wa tòní
رأيت العقل لم يكن انتخابا.
tọ́ ẹ pé tí wọ́n dìbò yàn lọ́pọlọ ni.
ولم يقسم على عدد السنين.
Àbọ́jú eré wọ́n fi pín.
ولو أن السنين تقسمته.
Takọsọ. Ń tọ́ àbọ́jú eré wọ́n fi pín ọpọlọ.
أولي الله عزم
Àbọ́jú eré wọ́n fi pín mímọ̀ ni. Àwọn gba bàbá tọ́lọ́ wọn bá ti kó eré àwọn ọmọ kéékèèké tán lẹ̀ àti wọn yéé fọjú eré pín. Ẹ ọjọ́ orí òde bẹ́ẹ̀. Ẹni ọba ti ní ó ní náà ni tí wọ́n fi ń fún tọ́ba ti ní wọ́n sì gbé kabẹ̀. Bàbá tí wàá gbé yín kabẹ̀. Èmi náà wàá fọ̀rọ̀ kan kọ́rọ̀ bàbá wa yára. Kí lọ́rọ̀ náà? Làtàjẹ́l wàlà taghdab fasbir subhana rabbika.
Bàbá wa alimiskinu billah sami'na hadithan ka qatri nada fajaddada fi nafsi ma jaddada. Ìmáàmù àgbà, ẹ dákun, ẹ ní sùúrù. Àsìkò yìí ni bàbá wa Aláàjì àgbà fi lé wa lẹ́nu bóde bá di pé ń parí báyìí. Bàbá wa Aláàjì àgbà lónìí, bàbá tuntun, ìmáàmù tuntun, bàbá tuntun, ìmáàmù tuntun. Bàbá wa Aláàjì àgbà lọ́tún, ìmáàmù náà lọ́tún, sẹ́ríkì màlàmé lọ́tún, mufti lọ́tún, ìmáàmù federal ubandoma lọ́tún. Ọ̀tún ni mí, èmọ̀ Aláàjì àgbà lè mí tí mo ti wà lẹ́gbẹ̀ẹ́ Aláàjì àgbà, èmi ẹ̀ sàkúwórì brand new. Bàbá wa Aláàjì àgbà wọ́n ní kí n máa lọ́dọ̀ ìmáàmù àgbà. Bàbá wa Aláàjì àgbà, bisimilá, ìmáàmù àgbà.
يا ربنا يا إلهي اغفر لي برامد سوقي عليك وبي صلي.
Bàbá wa ìmáàmù àgbà fún ìlú Ìlọrin àti gbogbo agbègbè rẹ̀. Wọ́n ní ká lè bá ànábì Muhammad ẹ̀mẹ́ta.
Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam.
Wọ́n dá mi wá náà kájú ó pé mẹ́ta.
آمين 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 يا الله.
Wọ́n láwọn fi kíkí bàbá wa fàgbà Shehu Alim tagammadahumullahu birahmati. Wọ́n ní ká ṣe ṣéhù náà lẹ́ẹ̀mẹ́ta. Ṣéhù, ṣéhù, ṣéhù. Wallahu ya'simuka minan nas la takhafu darakan wala tasha wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Àfi bàbá ṣe Alimi àfi kí ààyè yìí.
Wọ́n láwọn fi kíkí bàbá wa ṣe Alim, àwọn fi kí àgbàlagbà láàyè yìí.
Àfi kí ààyè yìí lánàá.
Wọ́n láwọn fi kí àwọn àgbàlagbà láàyè yìí lánàá.
Kò sí tí ó dùn mọ́ ọmọ kéwú.
Wọ́n ní kò sí tí ó máa dùn mọ́mọ́ kéwù.
Àfi kẹ́ pọ́n àfa rẹ̀ lé.
Àbí kẹ́ ẹ pọ́n àfa rẹ̀ lé.
Kò sí nǹkan tí ó bà nínú jẹ́.
Kò sì sí nǹkan tí ó bá nú jẹ́.
Àfi kẹ́ yẹ̀yẹ́ àfa rẹ̀.
Àbí bẹ́ẹ̀ bá yẹ̀yẹ́ àfa rẹ̀.
Ọlọ́run mọ́sà wọlá pé ààyè yìí.
Ọlọ́run àbí ọwọ́lá pé àyè yìí.
Ààyè mọ́lẹ̀ ní lánàá.
Àyè mọ́lẹ̀ ló ṣe é lánàá.
Lónìí náà ààyè mọ́lẹ̀ ní.
Lónìí náà àyè mọ́lẹ̀ ni.
Bàtà láti mọ́lẹ̀ bí wọ́n kú.
Kọ́dà bọ́ bá tún di lọ́la abẹ́lọ́run ìmọ́lẹ̀ rẹ̀ ọlọ́mọgbé kú ọmọ ẹ̀.
Bàbá tó láàyè yìí lánàá.
Bàbá wa láàyè yìí lánàá.
Àwọn náà ní orí.
Àwọn náà ní orí.
Tàbá sì dami sórí.
Tá a bá sì ti dami sórí.
Yóò sàn dẹ́sẹ̀.
Yóò sàn dẹ́sẹ̀ ni.
Bàbá ṣe Kamaluddin Al-Adabi.
Bàbá wa Sheikh Kamaluddin Al-Adabi rahimahullahu ta'ala.
Kúlú wallahu mẹ́ta fún wọn.
Wọ́n ní ká ṣe bisimilahi kuluwala mẹ́ta fún ọlọ́mbà àbùkù kẹwọn. Kul huwallahu ahad, Allahu samad, lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad. Bismillahir Rahmanir rahim.
Kul huwallahu ahadu, Allahu samadu, lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahadu. Bismillahir Rahmanir rahim. Kul huwallahu ahadu, Allahu samadu, lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahadu. Amina, amina. Àwọn bàbá wa tí wọ́n wà ń jòkó tí wọ́n ń bẹ láàyè wọn lónìí, Ọlọ́run ò wọ́n láwọn bẹ lọ́run fún yín, àyè àwọn àgbàlagbà, Ọlọ́run jẹ́ ló pẹ́ o. Ọ̀làlá ilaha illallah. Gbogbo àwọn tí àwọn bàbá wa mufti tí wọ́n ṣàdúrà fún látòkè délẹ̀, tí wọ́n sì dákọ̀ wọn, wọ́n ní gbogbo wọn làwọn náà ṣàdúrà fún, àwọn sì dákọ̀ wọn, àti bàbá wa Málàmí Ubandoma. Ọ̀là bisimilahi subahana rabbika délẹ̀ gbogbo wa. Bisimilahi rahman rahim.
Bàbá wa Alhaji àgbà. Bàbá wa Alhaji àgbà fẹ́ pìrìsẹ́ǹtì ẹ̀bùn bàbá ìmáàmù àgbà. Jàgúmọ̀ bá lórí.
Bàbá Alájí àgbà, wọ́n fẹ́ fún bàbá ìmáàmù àgbà lẹ́bùn ńláńlá. Ẹ̀bùn Al-Qur'an Al-Azim àti àlìkímbà tó bù háyà. Wọ́n fẹ́ fún bàbá ìmáàmù àgbà fún gbogbo ọlọ́run àtàgbègbè ẹ̀. Ọlọ́run sábà lùbáríkà sí i. Àlìkímbà náà nù. Ẹgbẹ́ àlìkímbà náà sí lẹ́gbẹ̀ẹ́ kan. Àlìkímbà ni òní àlìkímbà náà ṣẹ̀ṣẹ̀ dé láti Mákà. Ọlọ́pàá fàlùbáríkà sí i. Sáà ọlọ́pàá fàlùbáríkà
Bàbá wa Aláàjì àgbà wọ́n pìrìsẹ́ǹtì ẹ̀bùn bàbá wa ìmáàmù àgbà.
Ọlọ́pàá fàlùbáríkà sí i.
Bàbá wa tí ìdìmọ̀ fún Ansarul Islam, Àtẹ̀tọ́r Ismail Adi Ọ̀jẹ́, bàbá ní kí wọ́n máa bọ̀ láti wá fún aládùn àparí.
Salatu ala nabi al-karim. Pẹ̀lú ìyọ̀ǹda àwọn bàbá wa alájẹ́ àgbà. Wọ́n ní gbogbo àdúrà tí àwọn sì fún gbogbo àwọn bàbá wa ọlọ́mọsàdé ó mú yín. Èyí tí wọ́n ṣe fún bàbá wa ìmọ̀mú àgbà ọlọ́mọsàdé ó mú yín. Àyè náà ọlọ́mọsàdé lò ó pẹ́ pẹ̀lú àlàáfíà ara, okun ara. Bàbá wa Ọ̀bándọ́mà, wọ́n ní ẹ̀kọ́ àti ẹ̀kọ́ àtẹ̀lé. Ọlọ́wọ́ jẹ tẹ̀lé wọn pé bàbá wa mú kíkìyà ọlọ́wọ́ lọ́rẹ̀ mi yín yóò darí mi yín lò pẹ́. Wọ́n ní àpamọ́pọ̀ ní ìlẹ́ta pé amínà, amínà, amínà ya Allah. Allah subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Sallu ala nabiyil karim.
Ẹ bá ń kéré tàyè kí n jápa immediately.